Kí n káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, Ààrẹ Ọ̀nà Kakanfò ti ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, ni wọ́n ti ń gba àwọn gómìnà ní apá ìwọ̀ oòrùn ilẹ̀ wa ní ìyànjú láti tún àwọn ìgbésẹ̀ kan gbé kí ètò ààbò lè fi ẹsẹ̀ múlẹ̀ ní àwọn ìpínlẹ̀ wọn látàrí àwọn ọmọ jàǹdùkú èyí tí ìròyìn gbé wípé wọ́n ti yà kúrò ní àwọn apá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ wa láti wọlé sí àwọn ìpínlẹ̀ wọ̀nyí tó wà ní ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Gani Adams náà ni wọ́n ṣe ìgbani ní ìyànjú yìí lẹ́yìn tí gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ta àwọn ènìyàn lólobó wípé àwọn ọmọ gànfẹ́ kan ti ya bo ìlú níbi ìpàdé tó pa gbogbo ẹ̀sìn pọ̀ ti ọdún 2025 fún àwọn òṣìṣẹ́ ní ìlú Ìbàdàn ni gómìnà náà ti sọ èyí ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ yìí. Mákindé ló sọ ọ̀pọ̀lọpọ̀ ìwádìí abẹ́lé èyí tí wọ́n ti ń ṣe láti lè dá àwọn jàǹdùkú yìí lọ́wọ́ kọ́, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Èyí ló wá ṣokùnfà bí olùbádámọ̀ràn pàtàkì sí Ààrẹ Ọ̀nà Kakanfò ti ilẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ ìròyìn, ìyẹn Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Adérẹ̀mí, kí ó máa gba ẹnu rẹ̀ sọ̀rọ̀ láti máa ké pe àwọn gómìnà yòókù ní apá ìwọ̀ oòrùn ilẹ̀ wa láti má mú ìtanilólobó yìí ní yẹpẹrẹ, kí àwọn náà wà ní ojú ní alákànfin sọrí láti dáàbò bo àwọn ìpínlẹ̀ wọn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí ni ó ti ṣe àbẹ̀wò sí ọ̀gá àgbà iléeṣẹ́ Yemkem, ìyẹn Dókítà Akíntúndé Ayẹni, láti lè bá kẹ́dùn lórí ìyàwó rẹ̀ tí ó papòdà. Ọ̀kan lára àwọn agbọ́rọ̀sáfẹ́fẹ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn Tèmilọ́lá Ṣọ́bọ̀lá, ló ṣe àfihàn èyí lórí ìtàkùn ayélujára rẹ̀. Ní ilé ọ̀gá àgbà náà tó wà ní ìpínlẹ̀ Èkó ní gómìnà náà ti ṣe àbẹ̀wò sí láti máa kí ikú ara fẹ́ra kù. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ ọ̀gá àgbà ọ̀hún náà ni wọ́n kí ikú àtẹ̀mọ́ra. Bí ó tilẹ̀ jẹ́ wípé ìròyìn náà kò sọ ohun kan pàtó lórí ikú tó pa arábìnrin yìí tàbí ìgbà àbí ọjọ́ tí arábìnrin náà di olóògbé, ṣùgbọ́n àwọn ènìyàn náà ni wọ́n ti ń bẹ Elédùmarè láti foríjì ẹni tí ó ti lọ kí ó sì tẹ̀ sí afẹ́fẹ́ rere. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó ló ti ń kí ìyàwó rẹ̀ tó jẹ́ obìnrin àkọ́kọ́ ìpínlẹ̀ Èkó, Ìbíjọkẹ́ Sanwó-Olú, kú ayẹyẹ oríkádún ọdún 68. Gómìnà ló fi àwòrán ìyàwó rẹ̀ sórí ìtàkùn ayélujára tóun tìkára rẹ̀ tí ó sì fi ọ̀rọ̀ dídùn gbà nídìí láti máa fi sọ irú ènìyàn tí arábìnrin ọ̀hún jẹ́, pàápàá jùlọ nínú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú òun nínú ṣíṣe iṣẹ́ takuntakun ní ìpínlẹ̀ Èkó. Ó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ṣíṣe ìgbọ̀nwọ́ òun nígbà tó wọ̀ àti ìgbà tí kò wọ̀, fún jíjẹ́ irinṣẹ́ pàtàkì nínú ìrìn àjò òun láti mú kí ó rọrùn sí i. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ìgbésí ayé arábìnrin náà láti ìgbà tí àwọn ti pàdé títí di àkókò yìí, tó sì ń ṣe àdúrà ìfọ̀kànbalẹ̀ nínú ìlera fún un. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, lúmọ̀ọ́ká òṣèrébìnrin ti ẹ̀ka fíìmù èdè Gẹ̀ẹ́sì Regina Daniels ló ti ń gbé oríyìn fún àwọn alábòjútó ètò ìdìbò orílẹ̀-èdè Ghana tó ṣẹ̀ṣẹ̀ kásẹ̀ nílẹ̀ láìpẹ́ yìí. Regina Daniels ló sọ bí inú rẹ̀ ti dùn tó láti rí wípé ètò ìdìbò orílẹ̀-èdè náà ó lọ ní ìrọwọ́rọsẹ̀ láìsí rògbòdìyàn kankan. Ó tẹ̀síwájú láti ṣe àfihàn fọ́nrán níbi tí àwọn ará ìlú ọ̀hún ti ń dunnú tí wọ́n sì ń fi ayọ̀ wọn hàn lórí ìjọba tuntun èyí tó ṣẹ̀ṣẹ̀ jáwé olúborí. Tá a bá gbàgbé wípé ní ọ̀sẹ̀ yìí náà ní ètò ìdìbò orílẹ̀-èdè Ghana wáyé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn jàǹkànjàǹkàn láti orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè adúláwọ̀ gbogbo tí wọ́n ṣe àbẹ̀wò sí láti bá wọn pín nínú ayọ̀ wọn, tí wọ́n sì ń kí ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, ìyẹn John Mahama, kú oríire. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìdúpẹ́ oore àná á máa ṣílẹ̀kùn fún oore tuntun. Gbajúgbajà òṣèrékùnrin Yul Edochie náà ni ó ti ń sọ̀rọ̀ ìdúpẹ́ sí àwọn ọ̀gá àgbà iléeṣẹ́, àwọn agbéfìmùsíta, àwọn olùdarí eré, àwọn òṣèré ìlúmọ̀ọ́ká, Afẹ́nifẹ́re, olólùfẹ́ àti àwọn ẹbí tí wọ́n kí lọ́jọ́ ìbí rẹ̀. Òṣèrékùnrin náà ló fi ọ̀rọ̀ ìdúpẹ́ yìí léde lórí ìtàkùn ayélujára rẹ̀ láti máa fi mọ rírì ẹ̀bùn lóríṣiríṣi àti ìkíni ìpè èyí tí wọ́n fi ṣọwọ́ sí òun láti lè mú kí ìkíni náà kó kún ṣọṣọ. Ó fi àdúrà ránṣẹ́ sí àwọn ènìyàn wípé Ọlọ́run yóò ya àwọn náà lẹ́nu nínú ọdún yìí bí wọ́n ti ya òun lẹ́nu pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn. Àwọn olólùfẹ́ rẹ̀ náà wọn ò ṣàìfi àríwísí wọn síbẹ̀ láti máa mọ rírì ìdúpẹ́ yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúmọ̀ olórin ẹ̀mí obìnrin ní Esther Ìgbẹ́kẹ̀lé ló ti ń sọ ìbìnújẹ́ rẹ̀ lórí àwọn ìjọ, ẹgbẹ́ àti àwọn ènìyàn tí wọn kì í bá àwọn ìlúmọ̀ọ́ká wọ ìwé àdéhùn kí wọ́n tó máa fi àwòrán wọn léde nínú ìwé ìpolongo ayẹyẹ wọn èyí tí a mọ̀ sí flyer.
Lórí ìtàkùn ayélujára olórin náà ló fi èyí sí láti fi sọ bí èyí ti jẹ́ ohun ìjákulẹ̀ fún àwọn, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wọn náà ni wọ́n ṣe àbẹ̀wò síbi ayẹyẹ tàbí ètò yìí ní ìrètí wípé wọ́n ṣe alábàápàdé àwọn ìlúmọ̀ọ́ká wọn níbẹ̀, láì mọ̀ wípé àwọn wọ̀nyí ò tilẹ̀ wọ ìwé àdéhùn pẹ̀lú wọn lábẹ́ bó tilẹ̀ wù kó rí. Nínú àtẹ̀jáde ọ̀hún, ó mọrírì àwọn ìjọ, àwọn ẹgbẹ́ tàbí àwọn ènìyàn wọ̀nyí fún ìfẹ́ tí wọ́n ní sí wọn, ṣùgbọ́n tí kò ṣàìrọ̀ wọ́n láti máa kàn sí àwọn ìlúmọ̀ọ́ká wọ̀nyí tí wọ́n bá fẹ́ wọn nínú ìpàdé tàbí ayẹyẹ wọn. Yorùbá ní má fi ilé mi ṣe ọ̀nà, ọjọ́ kan ní òpin débà. Esther Ìgbẹ́kẹ̀lé náà ló ń tẹ̀síwájú wípé òun kò ní fi ojú ire wo ẹnikẹ́ni èyí tó bá tún ru irú ìwà yìí nínú ọdún 2025, nítorí òun ń làkàkà láti dáàbò bo orúkọ òun. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ààrẹ gbogbogbò fún ẹgbẹ́ àwọn awakọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Musiliu Akínsànyà, ni ó ti ránṣẹ́ ìkíni ọjọ́ ìbí sí òṣèrébìnrin Lọlá Àjíbọ́lá. Musiliu Akínsànyà, tí ọ̀pọ̀ mọ̀ sí MC Olúọmọ, ni ó ti ṣe àfihàn ọlọ́jọ́ ìbí ọ̀hún lórí ìtàkùn ayélujára rẹ̀ láti fi kí kú oríire ọjọ́ orí tuntun èyí tó tún bá lókè èpè yìí. MC Olúọmọ kò ṣàì mẹ́nuba gbogbo àwọn ipa àti iṣẹ́ èyí tí òṣèré náà ti ṣe nínú ẹ̀ka ìdárayá, tó sì ń kí fún lílo ẹ̀bùn àti ìmọ̀ tí Elédùmarè fún un láti mú ìyípadà wá. MC Olúọmọ kò pa ẹnu rẹ̀ dé láti ṣe àdúrà fún ọlọ́jọ́ ìbí wípé ọdún tuntun yìí yóò kún fún àṣeyọrí, ìdùnnú, ìmúṣẹ àti ẹ̀rín tó pọ̀ wọlé fún un pẹ̀lúpẹ̀lú nínú ìlera àti àlàáfíà. Ó ní jù báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ jẹ́ á máa rántí wípé lọ́pọ̀ ìgbà ká máa fi gbígbọ́ ṣe aláìgbọ́ á máa mú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà àti ìrẹ́pọ̀ dé bá wa. Adébánkẹ́ Aládé lórúkọ tí èmi ń jẹ́. Ire àti ayọ̀ la ó tún máa fi pàdé. Ó dàbọ̀.